Lọ dandan ni kò ní tàsé gbogbo àyè tá a sàrà ìlú tọ́ba tàbá sí àfikọ́ lọ́jíṣẹ́ gbòógì ni ẹ́ Alirishad nígbà tí ń bẹ láyé wọ́n ti já ní àní ìgbàgbé rẹ̀ Àkànmú títí ayé ìrántí Adélékè torí lọ́jọ́ dààmú rẹ̀ ọ̀pọ̀ nítorí tàwọn ọmọ ní àtẹ̀bí wọn àtìyá wọn àtàwọn ọ̀rẹ́ wọn àtàwọn alájọṣe rẹ̀. Àmọ́ ní ọjọ́ tí kú ti mú ẹ̀kú Alirishad, àmọ́ ẹnìkan tí ó dàbí bàbá ọmọ. Irọ́ lásán àṣeyá kèé dàbí ìyá ọmọ. Àṣe bàbá fún ẹ̀tàn ni kò lè dàbí bàbá yín mọ́ láéláé. Gbogbo ọjọ́ tó bá dààmú ọmọ tájà Fátímà lálọ́ képe Adélékè. Bọ́ bá yín pé bàbá yín ní ọmọ sáríká dọ́wọ́ yín ẹ̀yàn má jèrè ṣáàdì o. Ẹ má gbàgbé bàbá yín èèyàn rẹ ní. Ẹ má rántí pé bàbá yín wúlò púpọ̀ ọ̀gbà tí ń bẹ láyé. Àlìrìṣàdì ọmọ ẹnìkan lọ́ta tó fi síra. Ẹ dákun ẹjọ́ pẹ̀lú ayé o bẹ́gbọ́n bá ṣe àbúrò kẹjọ sọ nítòbínú bí kẹjọ tán yányán. Ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ má gbé sùn láyé lẹ́yìn bàbá yín ẹ tẹ́yìn ṣe òwò ẹ̀yin náà ó jèrè ọmọ. Ọ̀dọ̀ yín gbogbo ẹ̀yin alájọsọ ẹ má gbàgbé ilé Àkànmú dọ́wọ́ wa. Ẹ jẹ́ á ṣe dáadáa nígbà tí ń bẹ láyé. Ẹ tẹ́yìn rẹ̀ ṣe o ẹ̀yin náà ó jèrè ọmọ. Bẹ́ẹ̀ bá mọ ohun tójú òkú kan fìjìsì nínú sàárè á bẹ̀rù Ọlọ́run. Sàárè ṣé ti funfun ní ooru pọ̀ níbẹ̀, ìdààmú wà níbẹ̀, òkùnkùn wà níbẹ̀, ayùn wà níbẹ̀. Àlùbárísí ìròyìn sàárè òṣèwí má kí n wí níwọ̀n bẹ́ẹ̀ni tí ó pọ̀ tí ó gbà bàbá mi ò jẹ́ èsì. Ọ̀run nílé ayé yìí ń bọ̀ wá tán. Lọ́mọ pé ayé wa dàbí òòrùn tí ó yọ láàárọ̀ tí ó wọ̀ lálẹ́. Ọlọ́run dákun bá a kájà Bùrọ̀sídì sàlékún àánú falẹ̀rí sáàdì àmìnà.
Àmín.
Yẹsàlù nàkàyà ọmọ tààlámù. Yẹsàlù nàkàyà ọmọ tàfàkàr. Ayé irọ́ lásán. Hínà yá ọmọ ìsìn àní nàìmí o. Yẹsàlù nàkàyà ọmọ tààlámù. Ọmọ Ádámà ó sì fúra. Ọmọ Ádámà ó sì rọra. Torí aṣọ ayé tọ̀wọ̀ yẹn kò ní pẹ́ dèbísà. Ipò ayé tá a dì mú á padà jùlẹ̀. Tọ̀rẹ́ nìkan ló dìde tí wọ́n fi jòkó ń bẹ̀ ọ́. Ó lè pẹ́ ó lè yá ọ padà kúrò ọmọ Ádámà ó sì fúra. Dé ìran létí ìwẹ̀ kẹ́yìn tí wọ́n wẹ̀ fún ẹ̀ tó bá síwọ́ tí wọ́n mọ̀ búlọ́ọ̀fì ń dà sí ẹ̀ àti aṣọ funfun. Tí wọ́n bá ti wí ọ lórí lẹ́nu wọ́n palẹ̀ rẹ mọ́. Ó dìnnú pósí oró ti yíwọ́ ó di lẹ́lẹ̀. Kálukú tó sáfù lẹ́yìn rẹ láì ní sìkámọ̀. Gbogbo orí ipò kíkó tó lè ní lọ́jọ́ òun kò wúlò. Àfi tó fi ipò rẹ ṣe ló lè gbà ọ́ la. Láfi ní o tó bẹ́ẹ̀ ṣe torí ọ̀dà bámọ̀. Tètè tún bí tó kù ṣe ẹ̀mí rẹ̀ bẹ̀ láàyè o. Ọmọ Ádámà ò sì fúra. Níbi pé ogun yẹ mọ́tò tó bá wù ẹ́ ogun kó sí. Ogun yẹ ọkọ̀ tó bá wù ẹ́ ogun kó sí. Bàṣàrà ìlú bá pè ẹ́ ìpè wọ̀nìrín kan. Tí wọ́n bá ti gbé ọ dìlọ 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 tó di sàárè. Ó lè jẹ́ ìtẹ́ ló sùn sí àbí lágbàlá rẹ̀. Ó lè jẹ́ ilé ló sùn sí àbí lẹ́yìn odi.
Tètè tún bí tó kù ṣe ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè o. Ọmọ Ádámà ó sì fún. Alifulani Alirishadi Allahu yaramuhu. Allahu yukrimuhu.
Àmín.
Allahu yab'athuhu fi ahsani suwari.
Àmín.
Àsẹ́mi ní khalaqnakum wa fiha nu'idukum wa minha sanukhrijukum khatiman bila nasabi. Sàlámù gbogbo mùmíní. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tọ̀rọ̀ yé, àtẹ̀yìn tọ̀lọ́hún fún lóye. Àlùbárísí ẹ dákun ìdùnnú dání ilé òfo. Bìyàn rí dùnnú ní dàjí. Tinú rẹ̀ dùn tó kéde ijó nígbà tí ó fi tún dìrọ̀lẹ́. Ọmọ ẹlẹ́hàá ìdùnnú tá a rí ó ṣeéṣe kó o di ronú. Láfi ní wáyéwáyé máa wá níwọ̀nba ni. Gbogbo àṣẹbí sọ̀tẹ̀sẹ̀kà ẹni ọ̀rántí ikú, rántí ọ̀run, rántí ẹ̀san, torí pò yóò hùn tẹ́ ẹ̀ dádì mú lérí ọ̀rọ̀. Lọ́jọ́ tí ikú bá ti dé ló ti pin òkú mọ́ ọjọ́ rẹ̀ ìpín ni. Gbogbo ọ̀yẹ̀kú ni ó padà kú. Àṣetàláàdì bá a bá lọ tán ò lè márùn-ún. Àlèrìṣáàdì náà di tanú. Jàdùràṣídì náà di tanú. Afẹ́jòkó ká sọ̀rọ̀ kan. Tó já wọn ọ̀rẹ́ ńlẹ̀ ayé. Ẹ̀kẹ́ sálì bá rí sí ní Ìlọrin. Ẹ bá ń pàmírù jẹ́ ìsinmi ní àyín. Àwọn ọ̀rẹ́ mi gbogbo yín ẹ̀sùn mọ́ bí ní àyín. Àlèrìṣáàdì lọ́jọ́ tó lọlé ló ti pin. Ìgbà tí Àkànmú ti ń lọlé. Àkànmú ti mọ̀ pọ́lọ́jọ́ ti dé. Ọmọ àjàbá tí màá bá ń dáhùn pé ìyá yàrá bí sọ parí nìyẹn. Ìgbà wo lọ́jọ́ òun tún lè wá mọ́? Tí mo tún lè pàdé àwọn ìyá mi. Ajábá káàlì tún àyà mi. Olúwa tó sìn ó dìgbà kan. Àmìnà tún ó dìgbà kan. Jàtàwákálì tún mi àbẹ̀ní. Láìdé dákun mójú tẹ́yìn mi. Ọ̀dọ̀ ẹ̀yọ́ ọmọ mi. Ayatollah ọmọ tí mo bí. Ọmọ Adélékè ọmọ mi, ọmọ Tìjání. Ayatollah ó dìgbà kan. Sọfíyàtù ọmọ mi. Tẹ̀kíyà ó dìgbà kan. Mọ̀sídà ọmọ mi. Ahmadi ó dìgbà kan. Jídé dákun mójú tẹ́yìn mi. Àlẹ́ àmínú ọmọ mi. Àwa àwùn ọmọ tí mo bí. Ẹ̀yin ọ̀rẹ́ mi ó dìgbà kan. Ẹ dákun, ẹ dákun, ẹ dábẹ́ mójú tẹ́yìn mi. Ajé Tìjání ẹbí mi. Yẹmí ọdún òdì ìpapọ̀ olórí ẹbí. Ajilukumanu Sanusi mi. Ìmáàmù Òwòrò ó dìgbà kan. Ajàtà Kánìtù ó dìgbà kan. Ajìlátìkù Sanusi mi. Ibrahim ó dìgbà kan. Elégùsì nínú ẹbí wọn. Elégùsì Àmdàlà. Àdìọ̀lá pópó ọlá ẹ̀ mójú tẹ́yìn mi. Àlèrìṣàdì ìbílẹ̀ mi. Ìbílẹ̀ ó dìgbà kan. Adéọlá pópó ọlá mi ó dìgbà kan. Rizika pẹ̀lú Ègùsì mi débi ń pé. Adéníjì ó dìgbà kan. Bí ọ̀rẹ́ mi ó dìgbà kan. Khalifa Brazaki ọ̀rẹ́ tí mo ní. Fọ́dìlù láì mú mi ní. Fọ́dìlù mú mi náà ó dìgbà kan. Jàlálò nílé márùn-ún gbogbo yẹn mójú tẹ́yìn mi. Àjìbàtà ìbọn ní mi Dáúdà rí kéwì ọ̀mì. Àjìsọ̀fìyò láyé nínú wọn. Jésù Lẹ́mọ́nà ó dìgbà kan. Kéèké káàtì bí ó dìgbà kan. Di ọbí ọjọ́. Ọláṣẹ́wù nínú wọn. Àlùmọ̀bánì mi ó dìgbà kan. Sheikh Albari sí ó dìgbà kan. Sálátì mi ó dìgbà kan. Albari sí ó dìgbà kan. Ó kàkà tó tún pàdé ọdọọrùn. Àjọjòkó pọ̀ ní ìjẹrin. Abíníjà àrùn lọ́sẹ̀ tó kọjá. Àtàlà Albari sí ìta àjọjòkó. Ká darí ká tún jọ papọ̀ làbọ̀kàn sí àmọ́ àkókò ló ti tó àlè ṣáàdì mi.
Alibari ó dìgbà kan, Sheikh Amiru Jẹ́sìn ó dìgbà kan, Kàlífẹ̀ mójú tẹ́yìn ní Dr. Saidi ní ó dìgbà kan. Òbí ilẹ̀ mi ó dìgbà kan, Sheikh Sadala ó dìgbà kan o, Sheikh Sálà nínú wọn, Ajiwali ó dìgbà kan, ọmọ ọba mẹ́mójú tẹ́yìn mi, Ọ̀làrúnúrú ó dìgbà kan. Ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ̀ mójú tẹ̀yìn mi, PGC ajilukumanu ọ̀rẹ́ mi o, Albagdadi ẹ̀dàpọ̀ ẹ̀dàpọ̀ ẹ̀ mójú tẹ́yìn mi, kàlífà ọ̀rẹ́ mi, kàlífà ní ti oró àṣídì mi, Máyégún mi ó dìgbà kan, ṣẹ̀gà ásàdù mi ìsásà ni ẹnu díẹ̀ ti ń rí kàrí o, sàláàtì. Ó kú púpọ̀ tí ilé ka tán nínú àwọn ọ̀rẹ́ àlìrìṣàdì tó relé, ọba tó ní kẹ́ẹ̀kọ́ gẹ̀ àlìrìṣàdì àlìjọ́nà ni nílé rẹ̀, Ọlọ́run bá wá tẹ èèyàn rẹ̀.
Àmín.
Àwọn èèyàn sáámi dáadáa. Ẹkún tí ń pa èmi náà ni pé èmi náà ní déètì lẹ́nà. Àgbákò mẹ́rin tí ń bẹ nínú kú, òun ní ń pa mí lẹ́kún mi tí ń jíṣẹ́ Ọlọ́run, tí ń jíṣẹ́ ìlú Ìlọrin, tí ń jíṣẹ́ apá mi Shehu Daoud. Àgbákò àkọ́kọ́ ni pé ikú ìmọ̀ sọ̀lé dahoro ni. Tí ẹni ó wúlò bá ti jáde láyé, ayé ò ní délé rẹ̀ ń mọ́. Wọ́n tó máa lọ bòmí lókù. Àgbákò ẹlẹ́ẹ̀kejì, ikú máa tó àṣírí ẹ̀dá ni. Gbogbo bó ti mọ nísìnyí ní kálukú ọmọ mọ̀. Àgbákò ẹlẹ́ẹ̀kẹta pé Allahu Akbar.
Allahu Akbar.
Béèyàn bá kójọ pátá, ikú ní ọba tó ká.
Allah.
Tó ọba ti kú pẹ́rẹ́ báyìí, wọ́n máa pín dúkìá rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ ó mú bẹ́ẹ̀, ọ̀tá rẹ̀ ló mú bẹ́ẹ̀. Bọ́mọ bá kéré, wọ́n pín mọ́ ogún ni. Wọ́n ní ẹja àwọn ẹrẹ̀ yọ máa tẹ̀lé ya lóko. Wọ́n yí kádàrá ọmọ rẹ̀ padà ń jọ òun. Nígbà tí ń jẹ kí ọ jẹ mọ́, ntí ọmọ jẹ yọ máa jẹ ntúláàsì. Àgbákò ẹlẹ́ẹ̀kẹrin, ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Ikú tó ọba ń ṣe lọ́tọ́ bá fi dé ńbẹ̀ náà lọ́mọ. Tó bá tẹ̀ tí kókójọ ọjọ́ àtijọ́ 7 tó kú láyé, wọ́n gbàgbára lọ́wọ́ rẹ̀, fún oníjọ́ gbàgbára lọ́wọ́ bọ́lọ̀. Nasa náà kan lèmi yọrí ọ̀rọ̀ mi láti padà sí Ìlọrin. Bá a ti jọ wá pẹ̀lú àfàwà àgbà àlìbárí sí bí ó ti yẹ tó àwọn anájọ́ náà wọ́n síréètì padà tàbí jọ débi àti padà sílé náà, ọlọ́mọ́sà sí ní rọrùn fún wa.
Àmín.
Bàbá wọn lè márùn-ún àgbákò tí ń bẹ lára kú ní jíṣẹ́ fún ọ. Ẹ mú wá sí lára ẹni tó lọ léyìí o, ẹ mú wá sí ń bẹ o. Àlèrìsáàdì ọmọ pé ọ̀yà àmúṣe dáadáa kó tó lọ.
Allah.
Nasa náà kan ọ̀hún, gbogbo àná lájọ ké ẹni ọba ké kọ́dà tiẹ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìjọ táwa náà bá lọ, tiwa náà wà ń bẹ̀. Àwọn tí ó rìn lónìí tí ò tún ní san ayé lónìí, tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n náà ń palẹ̀ mọ́ báyìí, àwọn náà nínú ẹ̀ nígbà tá a bá lọ pàdé Ọlọ́run, Ọlọ́run ṣe ń yọ̀nù báwa náà. Bisimilahi rahman rahim. Inna anzalnahu fi laylatil qadr wa ma adraka ma laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahrin.
تنزل الملائكة والروح فيها بإذن ربه من كل أمر.
سلام هي
سلام هي حتى مطلع الفجر. آمين.
Ọlọ́run bá a san yín lẹ́san dáadáa.
آمين.
Gbogbo wa náà ti mú wá síbi èyí òun. Bàbá Mọ̀lánà Sheikh Sàdálà.
دام الله حياته.
Ká lọ bẹ̀ wọn lẹ́ẹ̀kan náà.
صلوا على النبي الكريم.
صلى الله.